Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Barrister Bambo Adesanya, SAN, we indeed appreciate your presence here today.
All right, distinguished ladies and gentlemen, all the way from the state of the Living Spring, we'd like to welcome His Excellency and his entourage right here to the 82nd birthday ceremony, Thanksgiving service, actually, in honor of our father, Evangelist Professor Ebenezer Olasupo Remilekun Obey Fabiyi. We're going to have the cutting of the cake now. And please, we'd like us to clear the aisle. I think the cake would have to be moved right to where Baba is. I want us to set that process in motion. The cake should be moved immediately now. The caterer should ensure that is done immediately. Please, we'd like to clear the frontage here so that everybody can see what is going on. And Her Excellency, the wife of the former President and Commander-in-Chief of the Federal Republic of Nigeria, Baba Chief Olusegun Obasanjo, GCFR PhD. The wife, Mama Bola Obasanjo, will help us direct the cutting of the cake. But before she does that, I like the cake to be put in proper perspective immediately.
As we prepare to arrange the cake properly, let me welcome another founding member of Deacons Gospel Nation, one who readily did service.
One, two, one, two. Ìbà ló yẹ ká ṣe. Fẹ́lẹ́dùmarè, Fẹ́lẹ́dùmarè ọba o, àjúbà lọ́dọ̀ rẹ̀. Ìbà ló yẹ ká ṣe. Fẹ́lẹ́dùmarè, Fẹ́lẹ́dùmarè ọba o, àjúbà lọ́dọ̀ rẹ̀. Listen. Fẹ́lẹ́dùmarè bàbá mímọ́. Fẹ́lẹ́dùmarè ọba òkè. Àjúbà lọ́dọ̀ rẹ̀. Àjúbà yẹ o. Àjúbà nípasẹ̀. Fẹ́lẹ́dùmarè bàbá mímọ́. Fẹ́lẹ́dùmarè ọba òkè. Àjúbà lọ́dọ̀ rẹ̀. Àjúbà nípasẹ̀. Ó fún wa ní jíjẹ. Ó fún wa ní mímu. Ó fún wa ní wíwọ̀.
Today, that today is the day that the Lord has made, and we shall rejoice and be glad in it. Torí àsìkò, bàbá, congratulations, mo kí yín o, mo ní mo máa surprise lẹ́nu pé I must be here. Láti kékeré láti tọ́jú wa. Tàbátà tí gbórin yín inú wa máa ń dùn ní. Wọ́n wá ní pé mi wá ní wà bí lẹ́nu. Èmi àti Délé Mọ̀mọ́dù ọ̀rẹ́ mi làwa ní àwọn wá surprise. Inú mi dùn pé mo rí gbogbo ọ̀rẹ́ mi tó wà ní ìyá àdúrà, mo kí yín o. Bàbá wa Fáṣọjọ́, mo kí yín o. Mo kí gbogbo ọ̀rẹ́ èèyàn tó wà ní ilé ìlọ tẹ wá bá bàbá ṣàjọyọ̀. Àwa náà máa pé tí a máa pé tí wọ́n máa pé 90 o. Èmi ò mọ̀ nípa yín, èmi mọ̀ pé máa pé 80, máa pé 90. Bàbá mi using you as a point of contact. Eléyìí kò sí ọ̀rọ̀ púpọ̀. There is no too much talk. You just thank God for our Baba that it's not easy for all these years to talk to 82. That's a big one. Ọpẹ́ làwọn máa dùn. Ọpẹ́ ló ń jẹ Ọlọ́run every time. So kò sọ̀rọ̀ púpọ̀. Ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀, ká máa bá bàbá wa tó ti múnú wá dùn. Gbogbo orin tó ti kọ láti ẹjọ́ yìí. Bàbá is a philosophical musician. Tó bá ti kọ́ báyìí, kò sórí tó kọ tí ò ní túmọ̀. Tó ẹ̀ ní gbogbo ẹsẹ̀ wálé. Káwá bá wọn ṣàjọyọ̀. Bàbá, kò sọ̀rọ̀ púpọ̀. Ẹ pẹ́ fún wa sí, ẹ pẹ́ 90, ẹ pẹ́ 100. Á ní máa bẹ̀rẹ̀ sí máa enjoy yìí. Mo dúpẹ́ fún opportunity fún ẹ fún mi. Thank you very much. May the good Lord continue to bless you all. Gbogbo ẹ̀yin tẹ́ wá ní ìjọ ìgbẹ́ bàbá, gbogbo tẹ́ ẹ fẹ́ Ọlọ́run á ṣe fún yín o. Mi ò bá mi o. Gbogbo tẹ́ ẹ fẹ́ Ọlọ́run á ṣe fún yín o. Lágbára Ọlọ́run. I'm using you as a point of contact. Nigeria will grow from strength to strength. In Jesus' name. No weapon that formed against Nigeria shall prosper. And we shall keep rejoicing. Baba, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bọ́sà fún ẹ o, ọ̀tá mi lẹ́yìn lẹ́yìn mi. Bọ́sà fún ẹ o, ọ̀tá mi lẹ́yìn lẹ́yìn mi. Lẹ́yìn lẹ́yìn mi, lẹ́yìn lẹ́yìn mi, lẹ́yìn lẹ́yìn mi. Ó ṣe é o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.